So that I'm bouncing, you're bouncing, you're bouncing, I'm bouncing. In fact, don't let me talk too much. Eh? What's your name there?
Diva.
Ah, Diva. By the time I D, it will be Va. Hello, Kenny, hello, Va. You get it now?
Yes.
Oh yeah, put your account number here.
Just like that.
Put your account number, ìwọ f'account síbẹ̀. Ẹ mo fẹ́ fi nǹkan tó ń pè ní diva, mo fẹ́ fi hàn ẹ́. Ah, ah. A fine girl like you, bó ṣe ń ṣe láìsí wọn yẹ kí sáré máa tẹ̀lé ẹni wẹ́n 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 they clear road for you. Ọmọ kọ́mọ. Ooh, I just said to 500,000.
500,000.
500,000, yes.
For what, sir?
For you to be bouncing. Eh? Do you know how to bounce?
Thank you, sir.
Yeah! Yeah! Ah! What?
Thank you. Thank you so much.
Hey, Sadiq, ọgbọ́n èyí ọkọ̀ gba kí ní ọ̀pọ̀lọpọ̀ freaky freaky daddy.
Oh.
Ó ṣì kí ni jọ, kí ni nǹkan tí mo ká mọ yín bíbá yìí? Kí ni nǹkan táyì mẹ́rin jọ ṣe o?
Ọmọ ọlọ́mọ ń ṣe exercise.
Ọmọ ọlọ́mọ ń ṣe exercise.
Mo dẹ̀ wọ́ dókítà ní kẹ́mi náà máa ṣe exercise. Mo rí ọmọ tó ń ṣe exercise. Èmi náà wá in need of exercise. A dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe exercise.
Tí wọ́n yín méjèèjì jọ, ṣé mi tẹ́ wá, ṣé gym lẹ wà yìí? Ó ń ṣe exercise ní gbogbo ayé ẹ ṣe lògbàlògbà, ní gbogbo ẹ fi lògbòlògbò.
Ẹ wá sọ ẹ standing by.
Àbíkẹ́, action.
Bẹ́ẹ̀ ẹ wá wá wá, Àbíkẹ́, Àbíkẹ́, mi ì fẹ́ gbogbo wàhálà ẹ yìí o. Mi ì fẹ́ gbogbo, a ní agreement o.
Pé kí ni?
Agreement is agreement.
Agreement is agreement. Ò ṣí kí ni? Agreement pé kí ni? Ipò kò máa ṣe exercise kiri ẹgbẹ́ títì pẹ̀lú bàálù yìí. Àbí ló ń ṣì lẹ́lẹ́ ni? Àbí kí ló ń ṣe alágbára náà? Àbí mi ò rò pé ọmọ kan ti ṣàgbákọ̀ṣà.
Àbíkẹ́.
Mi ò rò pé ọmọ kan ti ṣìrì láyé ẹ̀ ṣá. Mi ò rò pé ọmọ orúkọ mi ṣá. Àbíkẹ́ wà ló ń pè mí. Èmi Àbíkẹ́ ọ̀nà wàhálà. Àbí lórí burúkú lẹ́lẹ́ yìí ni? Ṣé jọ tó lọ́nà? Kí ni nǹkan tó ṣe fáwọn ẹlẹ́lẹ́yẹ sí? Kí ni nǹkan tó ṣe fún? Kí ni nǹkan tó ṣe fún? Àbí bóyá sọ náà ni mo ṣe bá ọlọ́ọ̀bá kan ti ṣe bàjẹ́.
Yé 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 yé, Àbíkẹ́, yé Àbíkẹ́, Àbíkẹ́.
Ó yá, ilé ya.
Ilé yá mi kankan, Kérésìmesì.